Mo ló ṣe mí rí òkìṣe tí mo rò láròsọ.
Ọ̀rọ̀ tó ń lọ lórí ọba orin King Dr. Saheed Òṣùpá.
Wọ́n gbéṣẹ́ wá, mo gbaṣẹ́ yẹn pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan. Mo dé iléeṣẹ́ wọn lágbára ò ní lè ka. Mo wá rí iṣẹ́ yẹn bí iṣẹ́ àjùmọ̀ṣe. Àṣojú tá a fi ń gúnyán òkọ́ la fi ń gbọ́bẹ̀, ó máa ṣe àṣẹ àbámọ̀ ló máa kẹ́yìn ọ̀rọ̀ wọn.
Ẹ méjì á gbé síra wọn o.
Òrò ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa?
King Dr. Saheed Òṣùpá ẹ aláìmoore ní ẹ ó ṣe kinní kan.
Kí ló ń jẹ́ point two, point three, point jìbìtì, point jìbìtì ní gbogbo. Lẹ́ẹ̀kejì lọ́bẹ̀, wọ́n tán ní ní àkọ́kọ́, ó ṣe kejì lọ́bẹ̀. Rí olóko bó tù sí wa ní kedere. Tó bá mọ̀yàn wá, ẹ má wọ́ọ̀rì ẹ tó bá wù kó mú wá. Ẹbí pé ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Wèrè wo ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa?
Ẹ méjì á gbé síra wọn o. Iṣẹ́ orin lọ́ba orin ṣe, wọn ò sì fún ọba orin nípò òṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ̀yà ayé wá ìdí ọ̀rọ̀ o, ètò máa ṣe ìdájọ́. Iṣẹ́ sílé mẹ́ta wọ́n ní ṣe ní sílé kan. Wọ́n ń ta bá wọlé máa gba compensation. Ibi polongo ìbò wọ́n tún wá bá mọ́tò jẹ́. Wọ́n ń ta bá wọlé pé mo máa gba mọ́tò mi. Wọ́n dẹ́ sí mi nígbà tó ń gba mandate o. Ọ̀rọ̀ yẹn fẹ́ dìjà lójọ́ fún mi mọ́tò mi. Lẹ́yìn mọ́tò wọn ni wá padà wá ṣiṣẹ́. Àti iṣẹ́ eléyìí àti iṣẹ́ tẹ́lẹ̀ yẹn. Mo fẹ́ sọ ọkọ̀ bọ̀ ṣẹ́rí pọ̀ mọ́ èèyàn burú. Thank you.
Ní ilẹ̀ wa Nàìjíríà, tó bá di àsìkò tí a bá ń polongo ìbò, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, àwọn olórin a máa bá àwọn òṣèlú polówó àti polongo. Ọ̀rọ̀ tó ń lọ lórí ọba orin King Dr. Saheed Òṣùpá pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, táwọn kan sọ wípé nígbà tí Òṣùpá kọrin fún ẹni tó fẹ́ díje dupò ní ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, Sàràfà Àlì, pé Òṣùpá aláìmoore ní ẹ ó ṣe kinní kan. Ẹ méjì á gbé síra wọn o. Iṣẹ́ orin lọ́ba orin ṣe, wọn ò sì fún ọba orin nípò òṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí wọ́n fún pò òṣèlú gan, ó ń pò nú ẹgbẹ́ òṣèlú, ó ń bọ́ síbòmíì. Ẹ méjì á tiẹ̀ fọ̀rẹ́gùn rárá. Tó bá di lọ́túnla, ẹ lè rí ọba Saheed Òṣùpá kó lọ kọrin fún ẹgbẹ́ òṣèlú Accord, àti gbogbo olórin pátá tí ń kọrin ní ẹ̀tọ́ àti kọrin níbi tó bá jẹ́ pé wọ́n ti ṣe àdéhùn. Ṣùgbọ́n àdéhùn pé àjọ ọmọ ṣe lọ kì í sábà sí láàrin olórin àti àwọn òṣèlú. Èyí tó bá wà, òun tọ̀ ó ju ó tì hàn tán yányán ni, bíi ti Táyé Currency, àdéhùn wà láàrin wọn, ó sì gba ipò òṣèlú. Ṣùgbọ́n àwọn olórin yòókù, òun kálukú káró múta, káró mú jẹ, káró ń bọ̀ nínú. Ọba orin Òṣùpá ò lẹ́bi kankan lórí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ìwòye tiwa. Ibrahim Lámúyẹ lórúkọ tèmi, lámẹ̀tọ́lù tó sì ń ta tó ń tọ́ kọ́ńbà dẹ̀rùn onídìí.